Ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé torí pé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòólì o. Àyè ọpẹ́ padà yọ. Gbogbo alẹ́ tá a sùn tá a jí, àyè ọpẹ́ kọ́ ni. Gbogbo ìgbà tá a bá sùn lálẹ́ tá ò rántí láti gbàdúrà, ẹ ò gbà kí léwó pa wá láti ojú oorun wá sáyé. Àìmọye ìgbà tá a máa jí tá a máa máa sáré pé a ti late, ó tún dáàbò bò wá o. Ó fàyè gba Sátánì láti yọ ayọ̀ ìṣẹ́gun lórí ayé wa. Ayé ọpẹ́ padà yọ. Láti ilẹ̀ ló ti mú wa, ó mú wa jòkó pẹ̀lú àwọn ọmọ aládé. Ó fàyè gbà wá láàrin àwọn ọmọ aládé ìlú wa, àwa sọ̀rọ̀ níbi gíga. Mo kí ọ torí pé àyè ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòólì o, àyè ọpẹ́ padà yọ. Mélòó lè bú àwọn èèyàn lára wa tó gbọ̀n dànù pẹ̀lú ẹ̀rí? Mélòó ni àwa tó ti rò pé ohun rere ò lè tinú wa jáde, tó fírùgbìn ohun rere sínú wa tó tún jẹyọ? Mo kí ọ torí pé àyè ọpẹ́ yọ o. After all we've been through, àyè ọpẹ́ padà yọ. Ìgbà kan rí wọ́n ń dáṣọ fún wọn kó tó di pé àwọn ọmọ tó bí ráṣọ wọ̀ ni ó. Ìgbà kan rí wọ́n ń dáṣọ fún wọn kó tó di pé àwọn ọmọ tó bí nínú rẹ̀ ráṣọ wo ìwòwò wọn. Ìgbà kan rí ó pẹ̀lú àwọn tó ń gbé kiri láti máa tọrọ owó lójú títì. Ẹ ṣé olóore torí pé àyè ọpẹ́ padà yọ. Ah, àyè ọpẹ́ yọ. Ó ṣé àyè ọpẹ́ yọ. Ó ṣé àyè ọpẹ́ yọ o. Ẹ̀mí àwọn wòólì o, àyè ọpẹ́ padà yọ. Ìgbà tí ò sí nǹkan kan ṣé pé àyè ọpẹ́ lè yọ. Ìgbà tí gbogbo gbogbo dojúrú ṣé pé àyè ọpẹ́ tún lè yọ. Kí la ò ní dúpẹ́ fún nígbà táyè ọpẹ́ ti yọ o. After all we've been through, àyè ọpẹ́ padà yọ. Ìgbà kan rí wọ́n pè ọ́ lágàn o. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ó padà gbọ́mọjó. Ìgbà kan rí wọ́n sá fún ọ láwùjọ àwọn èèyàn gidi. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ ó ti ń jókòó pẹ̀lú àwọn ọlọ́lá. Ìgbà kan rí ó wọ́n ti write ẹ̀ off kóhun rere ò lè tinú rẹ̀ jáde wá. Wọ́n ti write ẹ̀ off kóhun rere ò lè tinú rẹ̀ jáde wá. Ṣùgbọ́n ẹ̀mí inú àwọn wòólì, agbanilágbàtàn, agbanimágbowó, arúgbó ọjọ́ jọjọ nínú ẹni tó fún ọjọ́ lójú láti máa yọ. Nínú rẹ ni ọjọ́ tí ń jẹ́ ọjọ́ o, ọjọ́ tó yọ nínú rẹ ló ń jọ. Ojú tó ń ríran nínú òkùnkùn bírímù bírímù. Ẹni ńlá tó ń ṣohun ńlá, ẹni ńlá tó ń ṣohun àrítọ́ka sí. Èèyàn á máa gbé oyún sínú fún gbogbo oṣù mẹ́sàn-án, ìwọ náà ní ààbò wọn. Ẹni ayédoyún máa ń nú fún ọdún 2, 3, 4, 5, 6, lọ́gán tó bá ọ pàdé, ó tú wọn sílẹ̀ láì gbohùnkóhùn rárá. Ẹ̀mí àwọn wòólì yo, ó ṣé o torí pé àyè ọpẹ́ padà yọ. Àìmọye olóyún tó yọ nínú ewu, àìmọye tírélà tó ṣubú lu mọ́tò ò jí àsí lára wọn. A ò gbóúnjẹ parí,